Good afternoon. Today being the 12th of November.
Good afternoon, sir.
And this is Koiki Media. We are here
This Koiki Media, please, we would like to know your name, sir.
Let me speak in Yoruba, I'm not English.
Okay, sorry, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ni orúkọ yín, sir?
Orúkọ mi ni Ganiyu Àríjẹ ọmọ Amusa.
Okay, ṣé Okay, ẹ ṣeun sir.
láti Kútọ́nù.
Ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nǹkan tí à ń ṣe níbí báyìí ní òní fún wa?
Àwa sí ilé ní láti wá ṣe lọ́jọ́ Fidaus Alájà Olúrẹ̀mí Táwàkálítù Kóìkì.
Ok, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nípa màmá fún wa nígbà tí wọ́n wà ní ayé?
Sọ̀rọ̀ nípa màmá ilẹ̀ òkun. Èèyàn tó dáa ni màmá. Kódà èèyàn gidi ni wọ́n, abiyamọ ni wọ́n, wọ́n níwà, wọ́n tún lẹ́sìn, wọ́n ní gbogbo nǹkan tí Ọlọ́run ní ká wá ṣe láti gbélé ayé. Ọlọ́run kẹ́ wọn, ó jẹ́ tọmọ ní Ọlọ́run fún wọn lọ́mọ, ó jẹ́ tẹbí ní Ọlọ́run fún wọn lẹ́bí, ara ni ọ̀rẹ́ àtọ́jú gbogbo èèyàn náà wọ́n bá ṣe láyọ̀ sí dáadáa tí mo mọ̀. Tí n bá ní kí n sọ tí mo mọ̀ nípa mọ̀mọ́, n tún ṣe mistake. Mọ̀mọ́ dá léèyàn lọ́pọ̀lọpọ̀. Òun náà ló mú kí á kò láti ibi Kútọ́nù ká wá sí ibi bíbí báyìí lẹ́yìn. So gbogbo nǹkan tí wàá bí lẹ́yìn tá a ṣe bí lẹ́yìn, kọ́lọ́ ládùúrà kọ́lọ́ tó fi bá mọ̀mọ́.
Ẹ ṣé ẹ lè bá wa fi àdúrà ráńpẹ́ díẹ̀ sí wọn?
Nípa àdúrà tí mo mọ̀ tá a máa ń ṣe fókun náà ju pé kọ́lọ́ fọ̀rọ̀ kẹ́ wọn.
Ẹ ṣeun gan.
Gbogbo wọn iwájú tán kọjú sí ọba jẹun da, èyí tán fi sílẹ̀ kó mọ́ bàjẹ́, àwọn ọmọ tó fi sílẹ̀ kó mọ́ jìyà, kó mọ́ rágó, kó mọ́ pasán, kó mọ́ kókó. Àbọ̀ Ọlọ́run kó wà lórí wọn. Àwa náà tó ń sọ wá fi sílẹ̀ bá kọ́lọ́run kó wà pẹ̀lú gbogbo wọn. Wọn bá àsìkò díẹ̀ tán lò pẹ̀lú ata ní kò tó yìí, ó kéré ju tó wa ní, àmọ́ ó tóbi lọ́pọ̀lọpọ̀ because àìmọye èèyàn tó ti wá sílẹ̀ tó ti parí lẹ̀ síwájú wọn abẹ́rẹ́ ìsìn wọn bá àsìkò tó ń sì lọ́nà bákan náà. Kọ́lọ́n kó dá, kọ́lọ́n kó fún àwa náà ká lò ó towó tọ́lá àlàáfíà tẹ̀mí gígùn. Wọn bá díẹ̀ tí ọlá tó ń tọ́ lọ́dọ̀ náà, kọ́lọ́n kó fún wa lò níwọ̀n bá díẹ̀ tọ́lọ́n fún ọ náà, ká mọ̀ ló pọ̀ láìsàn, ká mọ̀ fẹjọ́ lò, ká mọ̀ fìnira fi lò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ ṣé gan tí ẹ lè wá láti odidi Kútọ̀nù. Ẹ ṣé gan, sir.
Akọlọ́mọ rẹpẹtẹ, gbogbo àlè wa tán. Ṣé tàwọn ará àdúgbò ní ká sọ̀rọ̀ àbí tàwọn ọmọ ilé kéwú?
Èyà ẹ balẹ̀ lálàáfíà o.
Nínú yàrá.
Ẹ ṣé gan.
Àmín, thank you very much. Ọwọ́ yẹn á ròkè.
Yes, sir.